Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àlàyé rèé lórí ohun tó wáyé láàrin èmi àtàwọn DSS lọ́jọ́ tí wọ́n ká mi mọ́lé lóru mọ́jú, Sunday Igboho. Dídá orúkọ Fúnkẹ́ Akíndélé níbi tí mo wà, àrífín àti ìwọ̀sí ńlá ní Tinubu. Bí iná ṣe sọ tí ilé alájà méjì àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ dúkìá ṣòfò ní ìlú Òṣogbo. Olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igboho ti sọ pé òun yóò padà sí Nàìjíríà láìpẹ́. Ìgbòho ní òun sì gbàgbọ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òun ni yóò kí òun káàbọ̀ tí òun bá padà dé. Ìgbòho ló sọ ọ̀rọ̀ náà ní ìlú Kòtónú lásìkò tó gba oyè ọ̀mọ̀wé èyí tí ilé ẹ̀kọ́ Triune Biblical University fi dá a lọ́lá. Ó ní inú òun dùn pé àwọn ọmọ Yorùbá gbárùkù ti òun lásìkò ìdojúkọ òun. Ó ní pàápàá jùlọ lásìkò tí ìjọba gbìyànjú láti fi páńpẹ́ òfin mú òun lóru ọ̀gànjọ́. Lásìkò tó ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí DSS kọlu ilé rẹ̀, Ìgbòho ní, Ọlọ́run ló yọ mí nínú ilé mi lọ́jọ́ yẹn nítorí àwọn tó wá sílé mi mọ̀ pé àwọn bá mi nílé, wọ́n sì rí mi sójú, a rí ara wa. Ọlọ́run sọ fún mi pé kí n má bẹ̀rù èèyàn àmọ́ kí n bẹ̀rù òun Ọlọ́run ló jẹ́ kó gbé mi jáde nínú ilé ní ìrọ̀rùn. Ó yẹ kí agbára wọn ká mi lọ́jọ́ yẹn, aago 1:30 òru ni wọ́n dé. Nígbà tó kù bí 30 ìṣẹ́jú tí wọ́n dé ni Ọlọ́run ta mí jí, ó ní kí n dìde pé àwọn kan wá mi bọ̀. Oorun kò wá kùn mí mọ́ títí tí wọ́n fi dé, ṣé ẹ rí i pé agbára Ọlọ́run pọ̀. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ kan tó farapa lásìkò tí DSS kọlu ilé rẹ̀, Ìgbòho sọ pé òun kò ṣèṣe gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe sọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run fi ọ̀rọ̀ mi rú lójú. Àwọn kan nígbà tí wọ́n ká mi mọ́lé, ó bẹ́ níkùn, ó kán lẹ́sẹ̀, ó forí gbá ògiri. Ikùn mi kò bẹ́, nǹkan kan kò ṣe ikùn mi, bẹ́ẹ̀ sì ni ẹsẹ̀ mi kò kán. Lẹ́yìn náà ló ṣí aṣọ rẹ̀ sókè láti fi ikùn rẹ̀ han àwọn èèyàn tó péjọ síbi tó ti ń sọ̀rọ̀ náà láti fi hàn pé lóòótọ́ òun kò farapa. Ó tẹ̀síwájú pé inú òun dùn pé ọ̀rọ̀ tí òun sọ pé Yorùbá gbọ́dọ̀ gba òmìnira ti ń yé àwọn èèyàn kan tí ọ̀rọ̀ náà kò yé tẹ́lẹ̀. Ìgbòho tẹ̀síwájú pé bó tilẹ̀ jẹ́ pé mọ̀jà-mọ̀sá ni àmọ́ akíkanjú lójú ogun, òun sì ń padà bọ̀ ní Nàìjíríà láìpẹ́. Ó ní òun kò sì fẹ́ rí àwọn agbébọn darandaran kankan tí òun bá dé. Ó ní, inú mi dùn pé Ọlọ́run ti fẹ́ mú Yorùbá kúrò lóko ẹrú ìjọba Nàìjíríà. Láṣẹ Ọlọ́run, èmi ń bọ̀ nílé padà, gbogbo agbára tí Nàìjíríà bá ní ni kí wọ́n sá dè mí. Mo ní ìgbàgbọ́ pé ọjọ́ tí mo bá gbé ẹsẹ̀ mi pé ilé yá, gbogbo àwọn ọmọ Yorùbá tó fẹ́ràn mi ló máa pàdé mi lọ́jọ́ náà. Mò ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àṣẹ àwọn bàbá mi láti wá béèrè fún ẹ̀tọ́ wa nítorí ìpakúpa tí àwọn agbébọn ń pa wá ní ilẹ̀ Yorùbá ti tó gẹ́, a kì í ṣe ẹrú wọn. Gbogbo agbébọn darandaran tó wá ń bẹ ní ilẹ̀ Yorùbá, mò ń bẹ̀ yín, ẹ dákun, ẹ má ṣe jẹ́ kí n bá yín padà tí n bá délé. Ìgbòho parí ọ̀rọ̀ rẹ̀ pé inú òun dùn fún oyè ọ̀jọ̀gbọ́n tí Triune Biblical University fi dá òun lọ́lá. Lẹ́yìn náà ló ṣàdúrà fáwọn èèyàn tó wà níbi ìpéjọ náà. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ fún àwọn alátìlẹyìn pé dídá orúkọ igbákejì olùdíje gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Fúnkẹ́ Akíndélé ní iwájú òun jẹ́ ohun àrífín ńlá àti ìwọ̀sí. Tinubu sọ eléyìí lọ́jọ́bọ̀ nígbà tí àwọn alátìlẹyìn rẹ̀ mú orin bọ ẹnu láti bú Fúnkẹ́ Akíndélé níbi ìpolongo ìbò tó wáyé fún gómìnà Babájídé Sanwó-Olú. Tinubu, ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún gómìnà ọ̀hún fún sáà kejì, ṣàpèjúwe orin náà àti dídá orúkọ náà gẹ́gẹ́ bí àrífín ńlá sí òun. Nínú fídíò tí Tinubu ti sọ̀rọ̀ náà síta, èyí tó ń jà ròhìnròhìn lórí ayélujára báyìí, ní olùdíje sí ipò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú APC nílẹ̀ wa ti ṣàpèjúwe Fúnkẹ́ Akíndélé bíi eré lásán. Ta ni Fúnkẹ́ Akíndélé níwájú Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó? Eré lásán ni. Ẹ má tiẹ̀ ṣe bí ẹni pé ẹ rántí orúkọ yẹn, ìwà àbùkù gbáà ni, kódà àrífín ńlá ni. Adìẹ tó fẹ́ wọlé tó ń bẹ̀rẹ̀, báwo ló ṣe ga sí gan? Àwọn ọ̀rọ̀ tí Tinubu sọ nípa Fúnkẹ́ Akíndélé yìí ló ti wá ń fa awuyewuye lórí ayélujára. Gbajúmọ̀ òṣèré tíátà, òǹkọ̀tàn, olóòtú sinimá àti agbẹjọ́rò ní Fúnkẹ́ Akíndélé. Òdú sì ní lágbo tíátà àti lórílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ti gbé eré sinimá síta èyí tó mú kó gbajúmọ̀ bí Ìṣáná Ẹlẹ́ta. Lára àwọn sinimá ọ̀hún ni Jenifa. Ọmọ bíbí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó sì ní í ṣe. Tá a bá wo ti ọjọ́ orí, ọmọ bíbí inú Bọ́lá Tinubu ló jẹ́ tí wọn kò sì ń ṣe rọ̀ rárá. Láìpẹ́ yìí Fúnkẹ́ Akíndélé jáde síta pé òun fẹ́ díje sí ipò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ó ní òun fẹ́ díje bí igbákejì olùdíje gómìnà fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Abdulazeez Ọlájídé Adédìran tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Jandor. Àwọn méjèèjì yìí sì ni wọ́n jẹ́ alátakò gbòógì fún gómìnà tó wà lórí oyè lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC ní Sanwó-Olú, tó sì ń béèrè fún sáà kejì ní ipò gómìnà, tí òun àti Bọ́lá Tinubu sì dìjọ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà. Àwọn ilé méjì tó wà ní ọjà Akíndẹ̀kọ̀ lágbègbè Alékúwò ní Òṣogbo ló jóná ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí ohun tí àwọn tí ìṣẹ̀lẹ̀ iná náà ṣojú sọ, wọ́n ní inú ilé Art Deco Building níbi tí wọ́n ti ń ta àwọn ohun èlò àga, nǹkan èlò inú ilé àti ẹ̀rọ ìtanná ló ti bẹ̀rẹ̀.
Iná náà tún gba ilé olókè méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ìtajà Art Deco tó sì jó kanlẹ̀ pẹ̀lú àwọn dúkìá ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ owó nínú iná. A gbọ́ pé láàárọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ ní nǹkan bíi aago 1 ní ìṣẹ̀lẹ̀ iná náà bẹ̀rẹ̀. Ọ̀gá iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ tó bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé nǹkan bíi aago 3 òru ni ìṣẹ̀lẹ̀ náà dé etí àwọn, tí àwọn sì bẹ̀rẹ̀ láti sa gbogbo ipá àwọn láti pa iná náà. Àwọn ará àdúgbò tí ìṣẹ̀lẹ̀ iná náà ṣojú wọn ní wáyà iná kan ló kan ara wọn, èyí tó fa ìjàmbá náà tí ọ̀kan lára àwọn olùtajà tó ń gbìyànjú láti kó àwọn ẹrù jáde sì farapa, tòun ti ọ̀kan lára àwọn òṣìṣẹ́ panápaná kan. Ará àdúgbò náà tún fi yé wa pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná gbìyànjú púpọ̀ tí wọ́n sì ṣe iṣẹ́ takuntakun. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ti bá àwọn tó ní ilé náà àtàwọn oníṣòwò tó ní ilé náà kẹ́dùn. Nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Instagram rẹ̀, Oyètọ́lá ní inú òun dùn pé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lẹ́yìn náà ló gbóṣùbà káre fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀ṣun fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lásìkò láti pa iná náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àlàyé rèé lórí ohun tó wáyé láàrin èmi àtàwọn DSS lọ́jọ́ tí wọ́n ká mi mọ́lé lóru mọ́jú, Sunday Ìgbòho. Dídá orúkọ Fúnkẹ́ Akíndélé níbi tí mo wà àrífín àti ìwọ̀sí ńlá ní Tinubu. Bí iná ṣe sọ tí ilé alájà méjì àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ dúkìá ṣòfò ní ìlú Òṣogbo. A ó rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.